Ẹ̀yin ọmọ Ọlọ́run, bí o ti ń gbọ́ mi lóòrọ̀ yìí, ìwọ náà láti ní ìpín nínú iṣẹ́ Ọlọ́run. Bó lè wàásù ọ̀rọ̀ Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run fún ọ lówó, ó lè fi ránṣẹ́ Ọlọ́run lọ́wọ́, lè fi ran iṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Ṣebí OITV ẹnìkan ló gbé kalẹ̀ pé kẹ́yìn ọmọ Ọlọ́run kẹ́ lè máa jàǹfààní ẹ̀ lọ́wọ́ òwúrọ̀, àfúnlọ́wọ́ àfúní kankan. Ó lè ràn OITV yìí, ó lè ràn lọ́wọ́. You can help us, you can help us. Ọlọ́run fún ẹ lówó, ṣùgbọ́n láti pé kí ìrere yìí kó lè jáde sí àwọn ènìyàn, kí àwọn èèyàn kí wọ́n lè gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run. Torí ẹ̀ ní Ọlọ́run Olódùmarè ló ṣe fún ọ ní oore ọ̀fẹ́ yìí. Nítorí náà, ìyára ìrere ni occupy till I come. Ẹni tó bá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ẹni tó gbọ́ ìwàásù, ẹni tó ń gbọ́ àdúrà, tí Ọlọ́run sì yí ayé rẹ̀ padà, kò ní gbàgbé rẹ̀. Ìwọ náà ṣiṣẹ́ kan nìyẹn.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́, ẹ sì kú ojúmọ́ rere lónìí, ọjọ́ ológo. Ọjọ́ 6 ni Ọlọ́run fi ṣiṣẹ́ fún ìṣẹ̀dá ayé àti ọ̀run. Bẹ́ẹ̀ sì ni ó ya ọjọ́ keje sí mímọ́, ó sinmi kúrò nínú làálàá rẹ̀ tó sì bẹ̀rẹ̀ sí ní ṣe. Òní ọjọ́ ńlá lọ́jọ́ òní tí í ṣe ọjọ́ kìíní nínú oṣù kẹjọ ọdún Olúwa wa. Nínú oṣù yìí, ire á jọ fún ọ. Nínú oṣù yìí, ayọ̀ ayọ̀ sígbè tí Ọlọ́run ti lo bàbá wa, ikọ̀ àti ìríjú Ọlọ́run, bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ JP, bàbá ó tó gẹ́, bàbá ìrì òwúrọ̀. Wọ́n ti wà níkàlẹ̀ fún ètò ìmísí àti ìsúre àkọ́tún fún oṣù tuntun àti ọjọ́ kìíní nínú oṣù kẹjọ tí a rí lónìí. Bàbá wa, ẹ kú ojúmọ́ òní.
A mà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Olúwa ó ṣé.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. A tún mú oṣù kẹjọ láyé àtàlàáfíà. A wà láyé, a wà láàyè, a wà láàyè rere. Àà ìmọ̀ ọ̀tá òjọ lórí wa. Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run. Ẹ jẹ́ ká fi orin kan ká tẹ̀ fi yin Ọlọ́run, ká fi yin Ọlọ́run lógo pé a wà láyé, a wà láàyè.
Alágbára lọ́lọ́run máa, alágbára ní Jésù mi, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́, kó má sóhun tí kò lè ṣe. Alágbára lọ́lọ́run mi, alágbára ní Jésù mi, ọba tó láyé atẹ́kùn rẹ̀ ìkàwọ́, kó má sóhun tí kò lè ṣe. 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 Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ wá tọ́ wò, oyin mọ́mọ́. Jésù gbàlà, Jésù wòsàn, ará ọ̀rẹ́ ẹ wá tọ́ wò, oyin mọ́mọ́.
Ọjọ́ ńlá lọ́jọ́ òní o. Òní lọ́jọ́ kìíní, òní náà lọ́jọ́ ìsinmi tó ń lọ bá Ọlọ́run ẹ pàdé. Gbọ́, today is August. Wọ́n ní August visitor.
Wàá gbàlejò ayọ̀ nínú oṣù.
Àmín Jésù. Àmín.
Ògo rẹ búyọ, ọkàn rẹ balẹ̀, o ò ní ṣìṣe, o ò ní ṣẹ̀ṣẹ̀ gbé.
Àmín. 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 Àmín.
Nínú oṣù yóò ní gbàgbé aburú.
Àmín Jésù.
Àmọ́ náà ní gbàgbé aburú.
Àmín.
Ọfà ọmọ aráyé ò ní bà ẹ́.
Àmín.
Ayé ò ní rí ẹgbẹ́ ṣe o.
Àmín.
Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ohun tí mo fẹ́ ká yẹ̀wò láàárọ̀ ìbò tí ń lọ sílé Ọlọ́run ó ní Jésù ní agbára láti wò ọ́ sàn. Jésù ní agbára láti wò ọ́ sàn. Ẹ jẹ́ ká tiẹ̀ wò ó, ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká wo Iṣẹ́ Àwọn Àpọ́stélì orí 28 ẹsẹ̀ 8, kí ló sọ fún wa mẹ́? Act of Apostle 20. Kiri ní àìsàn yẹn tó pè ní COVID-19, bí ibà ni, bí ibà ni. Olúwa wò ẹ́ sàn.
Àmín.
Lágbára Jésù, àìsàn yẹn kò ní bà lé ẹ, kò ní bà lọ́mọ ẹ, kò ní bà lọ́kọ, kò ní bà lé aya.
Àmín. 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 Àmín.
Bó wá ti ń lọ sílé ìjọsìn lónìí, lágbára Jésù, àìsàn yẹn jáde.
Àmín Jésù.
Mo ní àìsàn yẹn jáde.
Àmín.
Gbogbo ẹ̀yin òjíṣẹ́ Ọlọ́run, mo ròyìn ní agbára o, lágbára Jésù, àṣẹ, àṣẹ, àṣẹ kó wọnú ayé yín.
Àmín.
Ohun tẹ́ ẹ bá tú lónìí, Olúwa bá yín tú.
Àmín.
Ohun tẹ́ ẹ bá dè lónìí, Olúwa bá yín dè.
Àmín.
Nílé ìjọsìn kọ̀ọ̀kan bí wọn náà ti ń lọ sílé ìjọsìn lónìí, Olúwa ṣe ìyanu.
Àmín.
Olúwa ṣe ìyanu.
Àmín.
Olúwa ṣe ìyanu.
Àmín.
Oníjọ́jọ́ pàtàkì o, wo the best attire nínú àwọn aṣọ tó lùwà fífọn wọ ètò dáa lónìí, kó lọ jó sọ́rọ́run rọrùn nínú agbára Jésù Kristi, ìyanu ṣẹlẹ̀ nínú Yẹ́sì, kí ló ṣẹlẹ̀?
Àmín Jésù. Yeah, tí ó sì gba àdúrà fún.
Ó sì gbàdúrà fún.
Nígbà tí ó sì fi ọwọ́ lé e, ó mú lára dá.
Nígbà tó fọwọ́ lé, Olúwa mú ọ lára dá.
Àmín Jésù.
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 Gbogbo ohun tó ń fi kú káká ṣe láti bẹ̀rẹ̀ ọdún títí di àkókò yìí, láti òní lọ, wàá máa fayọ̀ ṣe.
Àmín Jésù.
Àhá. Mo ní wàá máa fayọ̀ ṣe.
Àmín Jésù.
Mo ní wàá máa fayọ̀ ṣe.
Àmín Jésù.
Gbogbo ìrìn àjò tó máa rìn nínú oṣù yìí, lágbára Jésù, kò ní yọ sí ti kú, kò ní yọ sí ti àrùn.
Àmín. Àmín.
Orí ẹ̀ ò ní burú.
Àmín.
Ìṣẹ̀dá ò ní gbàbọ̀dì.
Àmín.
Lágbára Jésù, wàá rí pátí ṣé o, wàá rọ́nà gbégbà, ọwọ́ àtẹnà, wàá máa rí jẹ, wàá máa rí mu, wàá máa rí ná, wàá máa rí lò.
Àmín. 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 Àmín.
Ogun ayé ò ní borí ẹ, ogun ọ̀tá ò ní borí ẹ.
Àmín. Àmín.
Wàá lu àlùyọ, wàá lu àlùyọ, wàá lu àlùyọ.
Àmín. Àmín. Àmín.
Ìnáwó tó ní nínú oṣù yìí, lágbára Jésù, wàá ṣe láyọ̀.
Àmín.
Mo ní wàá ṣe láyọ̀.
Àmín.
Mo ní wàá ṣe láyọ̀.
Àmín.
Ò ní gba lẹ́tẹ̀ kọ́, ò ní gba lẹ́tẹ̀ yìí, ò ní ráàlú fẹsẹ̀ sí, ò ní bọ́ sọ́wọ́ alágbàpá o.
Àmín. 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 Àmín.
Àwọn agbẹ́nipamọ́ wọn ò ní gbé ẹ pamọ́.
Àmín.
Ọ̀rọ̀ ẹ dayọ̀.
Àmín.
Mo lọ́rọ̀ ẹ dayọ̀.
Àmín.
Ẹ tún gbọ́ nǹkan tí ìwé mímọ́ sọ, Deuteronomy chapter 7, Deuteronomy 7:15, 7:15.
Olúwa yóò sì bá àrùn gbogbo Kúrò lọ́dọ̀ rẹ.
Tó o gbọ́, nínú oṣù yìí, nínú ọdún yìí, Olúwa yóò gbá gbogbo àrùn, àìsàn, Olúwa yóò gbà kúrò lọ́dọ̀ rẹ.
Àmín Jésù.
Olúwa yóò gbà kúrò lọ́dọ̀ rẹ.
Àmín Jésù.
Yes.
Kì yóò sì fi ọ̀kan nínú àrùn búburú Íjíbítì tí ìwọ mọ̀.
Gbogbo àwọn àìsàn àwọn ará Egypt tó mọ̀, gbogbo àìsàn Nàìjíríà, gbogbo àìsàn gbogbo àgbáyé tó ń báyé jagun ní wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa nífẹ̀ẹ́ kọ́kọ́ sára ẹ̀, kò ní fi sára àwọn ọmọ ẹ̀, kò ní fi sára ilé ẹ̀, kò ní fi sára ilé ẹ̀. Ẹ wo lọ́jọ́ kìíní, Olúwa sọ fún àwọn ọmọ Ísírẹ́lì, ó ní kó sàmìyè sí ilé wọn. Ó ní ìgbà tí kú àwọn kú, wàhálà ìdààmú tó bá jà lára àwọn ará Egypt kò ní kọ́ ikú àwọn kò ní yà ní ilé rẹ.
Àmín Jésù.
Ẹsẹ̀ gidi fọ́mọ kò ní yà ní ilé rẹ.
Àmín Jésù.
Wàá ṣe oríire o.
Àmín.
Lọ́la luyọ, lọ́la luyọ, lọ́la luyọ, lọ́la luyọ, lọ́la luyọ, lọ́la luyọ.
Àmín. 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 Àmín.
Ẹ lọ wo Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14. Jákọ́bù orí 5 ẹsẹ̀ 14.
Ẹnikẹ́ni ṣe àìsàn nínú yín bí?
Gbogbo báyìí, ìwọ tó wà lé ìwòsàn yẹn, èmi kọ́ ni o, Ọlọ́run ló sọ. Yes.
Kí ó pe àwọn àgbà ìjọ.
Ṣé o rí àwọn àgbà ìjọ ní ṣọ́ọ̀ṣì lónìí? Wọ́n gbàdúrà fún ọ, àwọn àgbààgbà, àwọn àgbààgbà, wọ́n gbàdúrà fún ọ nílé Ọlọ́run tó ń lọ. Yes.
Kí wọ́n sì gbàdúrà sí orí rẹ̀.
Kí wọ́n gbàdúrà sí orí rẹ. Yes.
Kí wọ́n fi òróró kùn ní orúkọ Olúwa.
Wọ́n á fi òróró kún orí rẹ ní orúkọ Olúwa. Ní ṣọ́ọ̀ṣì míì, wọ́n lè fi òróró torí pé òní ni ọjọ́ kìíní, òní ni Sunday kìíní. Àwọn míì, communion ni wọ́n gbà yẹn ní oúnjẹ Olúwa. Bó ti gbà lónìí, yóò ṣe ìyanu nínú ayé ẹ̀.
Àmín Jésù.
Yóò ṣe ìyanu nínú ayé ẹ̀.
Àmín.
Yóò tú ọ sílẹ̀.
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 Àmín.
Exodus orí 23 ẹsẹ̀ 26.
Obìnrin kan kì yóò sénú.
Ó ní obìnrin kan kì yóò sẹ́nu.
Bẹ́ẹ̀ ni kì yóò yàgàn.
Bẹ́ẹ̀ ni kì yóò yàgàn.
Ní ilẹ̀ rẹ.
Ní ilé rẹ. Lágbára Jésù Kristi, gbogbo ẹ̀yin tí ó jẹ́ wípé Ẹ̀ ń wojú Olúwa, lágbára Jésù, ẹ̀gbọ́n ọmọ tí ń báyìí, ẹ̀gbọ́n ọmọ tí ń báyìí, ẹ̀ sì ló ṣoyún, ẹ fẹ́ ìgbọ́mọ. Ìbànújẹ́ oṣooṣù dópin, ìbànújẹ́ oṣooṣù dópin, ìbànújẹ́ oṣooṣù dópin, ìbànújẹ́ oṣooṣù. Ẹ̀rọ ọmọ gbé, ẹ̀rọ ọmọ gbé. Wọ́n tó wà nínú oyún, ó ní bóyún kú, ó ní bóyún kú. Wọ́n tó wà nínú ìnira, Olúwa tú ọ sílẹ̀, Olúwa tú ọ sílẹ̀. Ó ní rí nira, ó ní dààmú, ìyà ò ní jẹ, oṣù ò ní ta ẹ́. Lágbára Jésù, lọ làlùyọ, lọ sóríire. Ó bọ́ lọ́wọ́ ogun anini lára, ó bọ́ lọ́wọ́ ogun anini lára, àti ìbùkún Ọlọ́run Olódùmarè, tí bàbá ẹlẹ́dàá, ọmọ olùràpadà, ẹ̀mí olùtùnú, Kristi níbi iṣẹ́ rẹ̀, Kristi nínú ilé rẹ̀, Kristi náà dáwọ́lé rẹ̀.
Àmín. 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 Àmín.
Gbogbo ayé ò ní borí ẹ.
Àmín. Jésù.
Ẹ̀mí Ọlọ́run yóò sì máa bá ọ gbé.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Fáyà.
A dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run fún ìbùkún ìrì òwúrà ọjọ́ tí òní. Mo gbàdúrà wípé ìbùkún tó ti rí gbà ní gbogbo ìṣòro kó o tẹ̀ ẹ́. Tó bá ti tẹ̀ ẹ́, o paná ẹ̀ṣẹ̀, o lè subscribe sí ìjọba Ọlọ́run nìyẹn. Àmì agogo àti like tó wà lórí channel yìí, ìwọ tẹ like, àwọn ọ̀run ó máa yọ́nú sí ọ. Bẹ́ẹ̀ ni kó o tẹ àmì agogo yìí, ó jẹ́ àṣírí àti májẹ̀mú láàárín ìwọ àti Ọlọ́run pé gbogbo ìgbà tí ìpè ayọ̀ yóò bá dún, ó jẹ́ ọ̀kan nínú àwọn àyànfẹ́ tí a ó gbà lọ́wọ́ sókè, tí ó sì jókòó lọ́wọ́ ọ̀tún Bàbá Olódùmarè. Nítorí Jésù sọ wípé èmi lọ ń pèsè àyè sílẹ̀ fún yín. Kò lọ pèsè àyè sílẹ̀ fún ẹran, kò pèsè àyè sílẹ̀ fún ajá, kò pèsè àyè sílẹ̀ fún àgùntàn, fún èmi àti ìrẹ ni. Àní mo gbàdúrà wípé Sátánì kò ní gba dé èyí rẹ lọ. Bí o ti lọ lónìí, kí Ọlọ́run kó máa bá ọ lọ. A ó sinmi ayọ̀. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Fáyà. Ẹ̀bùn, ẹ̀bùn kan, ẹ̀bùn kan, ẹ̀bùn ọjọ́ ìbí tó ju owó lọ, ẹ̀bùn ọjọ́ ìbí tó ju aṣọ lọ, ẹ̀bùn ọjọ́ ìbí tó ju ohun jíjẹ lọ. Ǹjẹ́ ẹ ò máa kọminú wípé ẹ̀bùn wo ni ẹ fẹ́ fún ẹni náà, ẹni bí ọkàn yín yẹn, fún ọjọ́ ìbí wọn, fún ayẹyẹ ọjọ́ ìbí wọn? Ẹ má kọminú mọ́, kò sí ìkọminú mọ́. Ẹ̀bùn tó ju owó lọ, tó sì ṣe ọ̀wọ́n jùlọ, tó sì ṣe pàtàkì, òun ni ẹ̀bùn ìsúre ìrì òwúrọ̀. Ẹ̀bùn ìsúre ìrì òwúrọ̀ fún ẹni náà tí ó ṣe pàtàkì jùlọ sí yín, tí ẹ sì fẹ́ ta wọ́n ní ọrẹ ẹ̀bùn. Ẹ̀yin ẹ má ṣe dààmú jìnnà láti ní owó tàbí bóyá ohun jíjẹ mọ́. Ẹ̀yin ẹ máa bọ̀ wá sí orí ìkànnì OITV lórí ìrì òwúrọ̀. Ẹ jẹ́ kí bàbá wa, ẹni àmì òróró Ọlọ́run, bíṣọ̀bù àgbà, bàbá wa Julius Olúdọ̀tun Ògúnṣẹ̀yẹ, ẹ jẹ́ kí wọ́n bá yín ṣe birthday, special birthday prayer fún ẹni bí ọkàn yín yẹn, kí ẹni náà sì ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ẹ̀bùn tó ju owó lọ jùlọ ni èyí, ẹ̀bùn tó ju aṣọ lọ. Tí ẹ bá fún wọn ní aṣọ, aṣọ á gbò. Tí ẹ bá fún wọn ní owó, wọn á ná owó tán. Tí ẹ bá ra ohun jíjẹ fún wọn, wọn á jẹ́, ilé ìgbọ̀nsẹ̀ ló máa kẹ́yìn sí. Ṣùgbọ́n àdúrà ni kì í tán, àdúrà ni kì í gbó, àdúrà ni kì í tí, àdúrà ni kì í sá, àdúrà ni kì í díbàjẹ́. Fún ẹni náà tí ń ṣe ọjọ́ ìbí, ẹni bí ọkàn yín yẹn, ẹ̀yin ẹ wá fún wọn ní ẹ̀bùn ìrì òwúrọ̀. Ẹ kàn sí wa ní iléeṣẹ́ OITV lórí ẹ̀rọ 08186303626, lẹ́ẹ̀kan sí 08186303626, fún ẹ̀bùn àdúrà ire pàtàkì ní òwúrọ̀ kùtù ọjọ́ birthday ẹni bí ọkàn yín yẹn. Bàbá wa wọn ò súre fún wọn, yóò jẹ́ ire ìrì òwúrọ̀ tí ẹni bí ọkàn yín yẹn tí ó gbà, tó sì jẹ́ ire àkọ́tún fún orí ọ̀fẹ́ tí ẹni náà tó fi ṣe ọ̀pọ̀ ọdún, ọ̀pọ̀ ọdún lórílẹ̀ alàyè, ní ààyè, ní ayé, ní ààyè, àyè rere, àyè àlàáfíà. Ìrì òwúrọ̀, ètò tó dára láti fi ẹ̀bùn fún ẹni bí ọkàn yín yẹn. Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. God bless you.